Ẹ pẹ̀lẹ́ mà. Kí lẹ fẹ́? Ṣé kí n bá yín get omi ni àbí ṣé kí lẹ fẹ́ jẹ?
Ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, Lọ́ládé dà?
Mo ti pè wọ́n, but wọ́n ní kí n send account number, so mo ti send account number yẹn sí wọn.
Lọ́ládé, ó ní kó send account number. Ah, ṣé pé Lọ́ládé ò ní wá wò mí?
Mami, ẹ wò, kò ń ṣe pé sister mi ò fẹ́ wá wò yín, but wọ́n busy ni, wọ́n busy gan ni.
Lọ́ládé busy. Ká díjú ká ṣe bí ẹni tó kú.
Ah, irọ́ o, mami, kò rí bẹ́ẹ̀. Kì í ṣe pé sister mi ò fẹ́ wá wò yín. Wọ́n busy gan ni, but tó bá ti wà less busy, àwọn fúnra wọn máa wá wò yín. Ẹ̀yin máa.
Má ṣe o.